Orin 580, St. George Whitson, ẹni tí ń fi ẹkún rìn lọ, tí ó sì gbé irúgbìn lọ́wọ́. Lóòótọ́ yóò fi ayọ̀ padà wá, yóò sì ru ìtì rẹ̀. Orin Dáfídì 126 verse 6. Wá ẹ̀yin ọlọ́pẹ́ wá, gbé orin ìkórè ga, ire gbogbo ti wọlé, kó tútù ọyẹ́ tó dé. Ọlọ́run ẹlẹ́dàá wa ló ti pèsè fáìní wá, wá kárẹ́lẹ̀ Ọlọ́run, gbé orin ìkórè ga. Oko Ọlọ́run láyé láti sèso ìyìn rẹ̀, àlìkámà àtèpó dàgbà fàró tàbáyọ̀. Ẹ̀wù náà ìpẹ̀tẹ́lẹ̀ ṣírí ọkà níkẹyìn. Olúwa kórè mú wa jẹ́ èso rere fún ọ. La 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 la. Torí Ọlọ́run wa ń bọ̀, yóò sì kórè rẹ̀ sílé. Ó gbọ́n gbogbo pàǹtí kúrò lóko rẹ̀ jọ̀nà. Yóò fàṣẹ fáwọn áńgẹ́lì láti gba epo síná, láti kó àlìkámà sí àbá rẹ̀ títí láì. La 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 la. Ẹsẹ̀ kẹrin. Bẹ́ẹ̀ ni máa wá Olúwa sí ìkórè ìkẹyìn, kó àwọn ènìyàn rẹ̀ jọ kúrò lẹ́ṣẹ̀ àtàrò, sọ wọ́n di mímọ́ láéláé, kí wọ́n lè máa bá ọ gbé. Wá tí wọ́n tàǹgẹ́lì rẹ̀, gbé orin ìkórè ga. Ẹsẹ̀ kìíní lẹ́ẹ̀kan sí i. Wá ẹ̀yin ọlọ́pẹ́ wá, gbé orin ìkórè ga, ire gbogbo ti wọlé, kó tútù ọyẹ́ tó dé. Ọlọ́run ẹlẹ́dàá wa ló ti pèsè fáìní wá, wá kárẹ́lẹ̀ Ọlọ́run, gbé orin ìkórè.